I want to talk on Mohbad's life. Thank you to Yaola. Thank you to Yaola, one woman. She tagged me. A friend of Mohbad said some things, and I read something about Mohbad's father online. I don't know how far this story is true. I must let you people know one thing, that dysfunctional family, it has affected a lot of people. Mohbad didn't see love at all. In fact, his yearn for love made him who he is. Is what happened to him also. What happened to him also is yearn for to be valid, seeking validation, love. You understand? He went all out. His yearn for love is what made him go get himself involved in all the things he got himself involved in. More so, this boy that spoke, this boy was in the polytechnic with him. Those are his real friends. As in, when I say his real friends, he said he was a year old in class older than him. As in terms of, I think, level. Maybe year one, he was in year two or something like that. I didn't know that Mohbad's father was a musician. I didn't know. You know, when I saw the messages that Mohbad was sent to some people, you know, fellow musicians, that he is even better than, and some of them blocked him, and some of them didn't talk to him, and some of them were bigging up for him and everything. You can tell. You can tell. It's happening to so many people, especially kids from dysfunctional background. It tends to affect their self-esteem. In fact, I read to an extent that he wanted the mother to come back with his father, but the father refused. But let's listen to this guy. Let's listen to his friend, his childhood friend. Maybe they call the guy Shogo. Let's listen. It's important. Before I will say some things, I'll start. I won't stay too long, because this guy too, he really was very happy with having such person to come to his platform to come and tell us this thing.
So mo kàn béèrè ní o.
Sorry if you don't understand Yoruba, but wait.
So ẹ já gbé bàbá ìwọlé, ẹ já gbé wọn wọlé, so ká lè yanjú tọ̀dọ̀ tiwọn.
I want us to listen to some things.
So Mr. Ṣọ̀gá ti wà lọ́dọ̀ yìí o, mo ti gbé yín wọlé o.
Shoga, it's important you listen to what happened to Mohbad as a young child.
A ti wà lọ́dọ̀ yìí o. Àwọn èèyàn fẹ́ gbọ́ àwọn kankan látọ̀dọ̀ yín. Ẹni tí mo fẹ́ gbé wọlé yìí, ẹni tó ń wọlé bọ̀ yìí, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni àwọn àti Mohbad. Wọ́n jọ ń jó fún bí ọdún 5, wọ́n tún jọ lọ sí pólì Ẹ̀sà Òkè ni. So ọmọkùnrin ló kọ́kọ́ wà pólì. Ó wá sọ fún dádì Mohbad wá ní pé nígbà tó jẹ́ pé wọ́n wà ń bẹ̀, kúkú jẹ́ ká ṣe kí Mohbad náà ó kú máa bọ̀ ń bẹ̀. Ẹ̀gbọ́n tí Mohbad sọ pé lóòótọ́ lòun lọ pólì, ṣùgbọ́n òun ò lọ kíláàsì. Ọmọ pásítọ̀ tí kí ló mú náà pólì àbí ló ẹ́ so bó ti rí nìyẹn. So Mr. Ṣọ̀gá ń sìn máa fẹ́ gbé wọn wọlé padà pẹ̀lú question àkọ́kọ́ tí màá fi gbé wọn wọlé. Wọ́n á dẹ̀ continue láti.
I don't think that man will agree to come on board. You know, there are many people are against him. I'll be surprised if he comes. The man who is many people are against him because they are of the, you know, we didn't see this video that is shared now that they had put tissue in his nose. Abi cotton wool. You know, he just said he saw his lifeless body, then told them to bring him to Ikorodu. So everybody from the car, we have all concluded that who gave him certificate of, but if that is ambulance still, we are still waiting to know. We will know all the truth after autopsy. There's no need for us to even go that route. Yeah, at this point, autopsy is the only one that can tell us the truth. However, pending the time that that will come up, The nurse that gave injection and everything. Sam Larry and Naira Marley, they kept him miserable. And the NDLEA, they did the most terrible thing to him during his lifetime. Hence the reason where is it Bleta, was that his friend's name, the one that really stood by him, said at one point he was suicidal. You understand? Another person, then the sister-in-law also said he was depressed. Do you understand? The Bella, what's his name, said there was a day he was sitting on the window, kinikon, and he wanted to, it was like as if he should just die. He wanted to commit suicide, if not for his girlfriend that came in and pulled him back. I have that interview. So his life was really miserable. Bella, his life was really, really miserable. So that is the reason why they are looking for what's this their name? Naira Marley and Sam Larry. Sam Larry especially, outrightly, even Naira Marley, we saw it where they beat him. They beat him and one guy was shouting, and Naira is there, Naira Marley is there, Naira Marley is there. So that is the reason. And the mother also testified to it that he lived in fear. The wife also. So that's the reason why they are looking for them. So they made his life miserable from the time he withdrew from their label, record label, till his death. So the part of his death now is another part again. Because of what they did to him, how they, even Naira Marley, they said he said he was going to take his life. All those things is why they are number one suspect. During his lifetime, they glaringly was beating him one knock ní baálé. So if there's nothing to, it's not like this, like this, like this. So if they say they should surrender themselves, come in, they are simply asking them for interrogation based on what was furnished on the social media. Do you understand? Then the autopsy will then tell us the cause of death. They can't come back and say it's natural death now. They go, of course they know it's not. But it will tell us precisely food poisoning, you understand? What overdose drug in you, wrong drug in you, heart attack in you, the cause of what led to the heart attack, they will tell us. That's what that one is for. So all these people, they are involved. So, but this person, I just want you people to hear Mohbad's story. And maybe many of us mothers will learn something from here. I don't think that man will come for that interview, especially today that he saw that they went to hand money over to Baba Mama Mohbad. In fact, I won't lie to you people. God forgive me. God forgive all of us. God forgive me. God forgive all of us. Let me not talk yet. Yeah, let's listen.
Mr. Ṣọ̀gá, ẹ pẹ̀lẹ́ sà.
Yes, sir. Ẹ kálẹ́, daddy.
Ah, àgbọ̀ yìí o.
Ẹ kálẹ́, daddy. Mo ń gbọ́ yín, sir.
Okay, this place gave them a little bit of problem.
Àgbọ̀ yìí o, ṣe mute mic báyìí.
It will come up soon.
Ok, ó ti sọ báyìí. Ok.
Ẹ kálẹ́, daddy.
The father wasn't jealous of him. No.
Ẹ
No, that's a lie. That's a lie.
Mo ń gbọ́ yín, sir.
The father wasn't jealous of him.
Mo ń gbọ́ yín, sir.
How will he be jealous of him?
Mo ń gbọ́ yín. Ok, ọ̀dọ̀ mi ẹ̀.
That's a lie.
Ok. Ẹ báwo kí láyé tí mi gbọ́ wọn?
Mo ń gbọ́ yín, daddy.
The father wasn't jealous of him. That is a lie.
Báwo lè ṣẹlẹ̀ tí mi gbọ́ wọn? Ẹ bá mi tà lọ́dọ̀ yín báyìí. Kí máa fi ẹ ti gbé sókè báyìí. Kí lè ṣẹlẹ̀?
Sorry, the network, it will come up.
Mr.
Don't worry. I just want you people to hear some vital information From this guy.
Ẹ kálẹ́. Ẹ kálẹ́, daddy.
This guy is a gospel musician, but listen clearly.
Mo ń gbọ́ yín sà.
You have to hold on, no? There's no way I can talk now. Let this guy talk.
Mo ń gbọ́ yín sà. Mo ń gbọ́ yín sà. I can hear you. Ṣé wọ́n ń gbọ́ ni? Mo ń gbọ́ yín sà. Mo ń gbọ́.
Okay, Yetunde.
Wọ́n sọ̀rọ̀.
All right.
Ńlá nígbà tó ó máa sọ̀rọ̀.
Mo ń gbọ́ yín sà. Mi wá èmi gbọ́ yín dáadáa báyìí. I don't know why.
It's bad network. I don't know. Let them do jare. This man, the network showed him pepper.
Mo ń gbọ́ yín sà. Mo ń gbọ́ yín sà.
He not gone lọ ọ̀rọ̀ náà.
Ṣé ẹ̀yin gbọ́ mi?
But don't worry, we will get there. He's trying to fix it up.
Ọdún fà á ni. Mo ti rí báyìí. Mo ti ń gbọ́ yín báyìí.
Ok, èmi gbọ́ yín báyìí. Mo ń gbọ́ yín sà.
Mo ti ń gbọ́ yín
Ok sà.
báyìí. So now, mo kọ́kọ́ fẹ́ béèrè nǹkan kan ibi tá a ti mú un nígbà tí network yẹn cut lẹ́ẹ̀kan, ibi tá a ti mú un.
Ok, daddy.
Ẹ̀ ń sọ̀rọ̀ nípa school tí ẹ̀yin àti ọmọkùnrin ìjọ lọ, ẹ̀yin àti Mohbad. So
Bẹ́ẹ̀ni sà.
ìgbà wo ló fi yín lẹ̀ ní school yẹn tó wá lọ bẹ̀rẹ̀ orin?
Ok. Ohun tó ṣẹlẹ̀ ni pé èmi senior ẹ̀ with one year ní school. So mo ṣáájú ẹ̀ graduate. But then kó tó graduate nígbà yẹn, ó ti ń kọrin because èmi wà into gospel music.
Listen, oh.
So òun dẹ̀ mú line. Ìgbà yẹn mo jẹ́ music director ní Victory Life. So òun máa play gángan fún mi ní church. So but then ó ti ń ṣe hip hop díẹ̀díẹ̀. Èmi àti akọ́kọ́ fẹ́ ní issue, àkọ́kọ́ jà. Ó ṣáà ní kò lè ṣe hip hop. Pàpàjọ wà ní. But then mo gbà fún. So kí tó kúrò school, kò ní department tí mo mú lọ. Kò níye shows tí mo fúnra mi introduce ẹ̀ sí láti perform. Then ìgbà tí mo graduate, mo kúrò school, mo ṣe filẹ̀ school. So after then, after maybe 6 months tí mo graduate kúrò school ni mo wá gbọ́ pé òun náà kúrò school, stuff like that.
So you can see where he left school.
Mo ṣàwá aṣáájọ sọ̀rọ̀ later later ni ó wá jẹ́ kó yé mi wá pé òun ti kúrò, pé òun ò dẹ̀ jó mọ́. A jọ make decision yẹn ni torí mo ti sọ fún pé kí tó kúrò school lèmi náà ti jó mọ́. Òun náà ti ní in mind pé òun náà ò jó mọ́.
So they were dancers in school, but this one was senior.
Ẹ̀hẹ́n, so nǹkan tá a máa fi ṣeré nígbà yẹn ni pé àṣà lè jó wọ 30 years old. Ẹ̀hẹ́n, a máa dàgbà.
Yeah.
So nígbà tó dẹ̀ dé tèmi wálé, òun ṣì wà ní school.
So this is his childhood friend from Polytechnic.
After some months, mo rí pé ó ti change gan, ó ti change gan, ó ti really wọ, ó ti wà into, ó ti really wọ deep into that pattern of music. But I stop láti máa.
Now, Mr. Ṣọ̀gá, ẹ ní sùúrù. Kẹ́ tó filẹ̀ school, ṣó ti ń mu kí ni ẹ pé yẹn?
Yes sir.
Pólí àbúlò igbó.
Banku.
Ṣé
Kí n tó, yes sir, kí n tó filẹ̀ school, kò tí ì mú anything o.
ń gbọ́ yín?
Kí n tó filẹ̀ school, kò tí ì máa mú anything torí àjọ gbé ni.
Listen, oh.
Kí n tó filẹ̀ school, kò tí ì máa mú anything. Kò tí ì máa, ó lè wá jẹ́ kó ń ṣe ń ta o because ó mọ̀ pé òun ò lè ṣe lọ́dọ̀ mi, but kò tí ì máa mú anything. Kò tí ì máa mú anything.
Ó mọ̀ pé òun ò lè ṣe lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni sir. Torí secretariat lájọ gbé, secretariat fellowship lájọ gbé.
So they were living together in Secretariat Fellowship.
Torí executive làwọn.
Daddy ẹ̀ wọlé. Ẹ kẹ́ bá ń pè.
The man wanted to bring the father in, but that man won't answer them.
Ọlá káfíń ṣọlá. Because àwọn èèyàn mi ń béèrè pé please try and interview his daddy. So ọlá màá gbé daddy ẹ̀ wọlé lọ́la.
A lot is happening to that man.
Mo ń gbọ́ yín, Mr. Ṣọ̀gá, mo ń gbọ́ yín.
So nígbà tí ó dẹ̀ tí a dẹ̀ jọ tẹ́mi dẹ̀ kúrò school, mo dẹ̀ gbọ́ pé ó ti bẹ̀rẹ̀ sí ní ó ti ọdún ohun tẹ́mi máa sọ pé fà á ni pé àwọn tó tú torí pé line tó lọ yẹn, ó mọ̀ pé mi ò sí line yẹn, so ó wá ti rìn pẹ̀lú àwọn ọ̀rẹ́ tó wà ní line yẹn at that stage, but ah, lose
Remember, it's the father that sponsored him to polio.
Àwọn náà expose ẹ̀ sáwọn nǹkan yẹn.
contact. Bẹ́ẹ̀ni. So ó mọ̀ èmi ò sí line yẹn, gospel lèmi wà. Ó dẹ̀ mọ̀ pé mi ò ní encourage ẹ̀ láti ṣe irú àkọ́ bẹ́ẹ̀. So ó dẹ̀ ní láti wá àwọn ọ̀rẹ́ tí wọ́n jọ ń ṣe the same pattern, tí wọ́n jọ understand ara wọn. But then ah, lose contact, à ń sọ̀rọ̀ dáadáa bí ọ̀rẹ́, but ó mọ̀ pé mi ò ṣe support.
Can you? You see this guy, you see this particular guy knows him. In fact, they know him in the neighborhood. That's this, the father knows this guy. It was the father that told this guy that he should help the son to go into college. So this particular guy, they helped the son, so he went into polytechnic. So this guy knows the father very well. In fact, you will hear how he spoke about the father. So, and he believes a lot in the father, that the father really loves Mobad. Because the father Gogon is a gospel musician. And the father, Mobad, used to be a backup musician. I think I be choir, I be backup for his father. They said the father has very good voice, but God did not use that job to glorify him, because he didn't even say he's a musician. You know, he told us he's a carpenter. So this guy, he then joined this guy. They were living in sectarian gospel, and this one sings, this guy sings gospel songs, but he wasn't in line with gospel song. That's Mobad. Mobad wanted to sing more of hip hop, which is what he did till he went, you know. So that's all. So he was with this guy, but when this guy left, maybe OND, you understand, he left. He then learned later that Mobad too left school. So obviously Mobad didn't conclude. Mobad left. And they also used to dance. You understand? They used to dance. So he then later saw Mobad, you know, speaking to Mobad, and I said, then Mobad now said, he saw that Mobad had entered inside the world. Then this man asked, was Mobad taking drugs then? He said no. He knows, because this man is his friend is gospel musician. He said, lie, lie, Mobad wasn't taking anything drug then, because they were living together in sectarian kinikon gospel apartment or something. That no, he wasn't. But now that he's gone into the world, you know, joined other, that's when he chose friends. Then he started taking all what he, you know, we you know, Banku or whatever he said he was taking, and all the life he started living. But, you know, that's so far what he said.
And then orúkọ tí òun náà, orúkọ tó kọ́kọ́ ń jẹ́ was not Mobad tó kọ́kọ́ ń jẹ́. So Ìlérí Olúwa Larry XX ló ń jẹ́. So nígbà tí a wá pàdé l'Ékòó, tá ti kúrò school, tá a pàdé l'Ékòó, mo wá gbọ́ pé ó ń jẹ́ Mobad. Mo kọ́kọ́ bá jà for like one month wípé ṣé o ò rí bórúkọ ẹ ṣe rí ni. So nǹkan tó wá fi convince mi tí mo fi wá gbà pé kó máa jẹ́ orúkọ yẹn, nígbà tó wá sọ fún mi pé ìtumọ̀ ẹ̀ ní Mo bright and destined. So I just have to accept and then mo support
Which he said so too later. So I heard it when he said.
vision ẹ̀, but we were not that close then because ó ti ń bá àwọn kan rìn, ó ti ń bá àwọn ọ̀rẹ́ kan rìn tí wọ́n jọ ń ṣe the same pattern of music
So he was no more close, too close to Mobad, you know, and they now saw in Lagos. Mobad have now started moving with his own kind of people, you understand? Bad boy moves. Because, you know, he now is a gospel boy. Yeah, continue.
tóun náà ṣe yẹn. But ah, lose contact, a máa sọ̀rọ̀ dáadáa on WhatsApp, on Facebook, a máa sọ̀rọ̀ dáadáa. And that day no, we were close because the dad is a very nice man to me, even before he rose to stardom. After about tó rise sí stardom, èmi àti daddy ẹ̀ máa ń ríra dáadáa. He is a nice man. He is a nice man. I can say it anywhere. He's a nice man, and he is the number one support. He's the number one pillar of Mobad. Mo lè sọ anywhere pé tí ò bá ṣe daddy ẹ̀ ni a lè gbọ́ Mobad. Tí ò bá ṣe daddy ẹ̀, a lè mọ ẹni tó ń pè Mobad because
Tí ò bá sí daddy ẹ̀.
a lè mọ láyé, a lè mọ tó ń pè Mobad láyé láyé. Daddy ẹ̀ gangan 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 ní engine room ẹ̀. Daddy ẹ̀ lẹ́ńjìn room ẹ̀ because ẹnu daddy ẹ̀ ló ti gbá orin. Daddy ẹ̀ làwa gbọ́njú bá nídìí iṣẹ́ orin. Daddy ẹ̀ máa kọrin bí bàbá àrà ni. Ẹnu daddy ẹ̀ láti gbọ́ orin. Tí n bá ṣe daddy ẹ̀.
Ẹ́ẹ́.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni daddy. Ẹnu daddy ẹ̀, mo ti play keyboard fún daddy ẹ̀ rí countless times. Daddy ẹ̀ ló wá encourage ẹ̀ pé kó bẹ̀rẹ̀ sí lu gángan, bóyá a máa play fáwọn, kó ló di pé òun náà wá join music. So daddy ẹ̀ ní engine room ẹ̀ tó ń jẹ́ Mohbad lónìí everybody mọ̀. Daddy ẹ̀ gangan gangan gangan, because daddy ẹ̀ cherish ẹ̀ gan, daddy ẹ̀ ò fi ṣeré. Even tí daddy ẹ̀ bá gbọ́ pé tí stepmother ẹ̀ bá má treat ẹ̀, daddy ẹ̀ gbọ́dọ̀ gbọ́. Tí daddy ẹ̀ bá gbọ́, ìjà oṣù kan ni láàrin òun àwọn àti stepmother.
Ṣé step mother máa maltreat ẹ̀?
Ìjà oṣù kan. Very well, very well. So there are countless times tí mo ti rírú ẹ̀ rí.
Listen.
Ìgbà kan tí ẹ̀ wà ilé tí mo mọ̀ ń gbà yẹn, tí ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ láàrin Promise Mohbad àti stepmother tí wọ́n jà, tí stepmother yẹn fẹ́ fi hammer tó gbá hammer mọ́ lórí. Torí títí ẹ̀yẹn, daddy ẹ̀ kọ stepmother yẹn for close to 2 months.
So,
Ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀. Step mother yẹn fi hámà ó fi gbá Mohbad lórí.
Bẹ́ẹ̀ ni sà, nígbà yẹn, case yẹn tí mo sọ yìí, ìjà ní kọ́kọ́ ṣẹlẹ̀ láàrin wọn. So ó fi hammer, ó gbá hammer mọ́ lórí. Pàṣẹ daddy ẹ̀ délé tó gbọ́, ó dá ìjálẹ̀ gidigidi. Daddy ẹ̀ ní láti lọ fi owó ara ẹ̀ lọ rent ilé fún ọmọ ẹ̀ ń tà. Ipe kó má bóun gbé mọ́, pé torí ìyàwó tó ń gbé sílé fẹ́ pa á.
Yeah. So now nǹkan tẹ́ ń try láti sọ fún wa ń sìn ni pé bàbá Mohbad engine room ló jẹ́ fún Mohbad.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni daddy, mo lè sọ anywhere.
But nǹkan ìmọ́lẹ̀ tó ń tàn sí àwọn èèyàn nínú ayé báyìí báyìí ni wípé.
You see
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.